Dúpẹ́ fún Ọlọ́run ọba láàyè, ọba tó pa wá mọ́, ọba tó lẹ̀mí wa, ọba tó sọ wá di àsìkò yìí. Àánú la rí gbà gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Lónìí, àyè tó wà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíndé àti ní Àdìyàn Ọmọ Wẹ́wẹ́. Lónìí, a tún ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run láti là wá lọ́yẹ̀, láti gbà wá nímọ̀ràn, láti sọ bí ohun gbogbo yóò ṣe tù wá lára, tí yóò tẹ́ wa lọ́rùn, tí a ó fi rí tiwa ṣe nínú ayé kan tó wá wà yìí. Ṣùgbọ́n ká tó wọnú ètò, jẹ́ kí òjíṣẹ́ Ọlọ́run bá kí àwọn èèyàn, ká bá gbàdúrà fún ojú tó ń wà.
Ní orúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbikíbi, kí àánú Ọlọ́run kó bà lé yín. Bí ẹ ti ń wò mí, tí ẹ ń gbọ́ mi, gbogbo ohun tó dàbí òkè ìṣòro yín kó máa di pẹ̀tẹ́lẹ̀. Kó rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa.
Àmín, àmín kọ Jésù. Bàbá, ọ̀nà tá a fẹ́ gbà jáde lénìí, tá a fẹ́ gbà jáde lénìí, ọ̀nà tó lágbára púpọ̀ ni, nítorí pé àwa náà mọ̀ pé àsìkò òṣèlú náà la wà yìí. Àsìkò sì ń tó tí ìjọba tó wà ní orí àlééfà, ìyẹn President Muhammadu Buhari, tí ó gbéjọba lẹ̀ fún ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n àwọn kan ń sọ, àwọn kan wọ́n ní wọ́n ní gbé fún ìjọba fìdíhẹ ni wọ́n ló máa ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ààrẹ ti kúrò nílé agbára, wọ́n ti wà ní Glass House, bẹ́ẹ̀ sì ni ààrẹ àdìbò yàn náà ti wà ní Defence House. Àwọn kan sọ pé sẹ́ẹ̀ pé àwọn ò rí pé ọjọ́ náà wáyé. May 29 ó kù ọ̀sẹ̀ bíi 2 báyìí. Àwọn kan tẹ̀ sí ìwọ́de pé àwọn ò ní gbà ọjọ́ náà, pé àwọn ò ní jẹ́ kọjọ́ náà wáyé. Ẹ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ojú wo lẹ fi wò ó? Ṣé ọjọ́ náà yóò wáyé? Ìbéèrè kejì ni pé àwọn kan tó jẹ́ ti ẹ̀yà Yorùbá, wọn ní Yorùbá Nation kó gangan ló yẹ kí gbogbo ìran Yorùbá máa gbàlérò, ká máa sùn nípa rẹ̀, ká máa ronú nípa rẹ̀, kò ń sí ọ̀rọ̀ bóyá ààrẹ tàbí kò sàárẹ̀. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Yorùbá Nation, ipa wo ló máa mú bá ìran Yorùbá? Ṣé yóò ṣàǹfààní fún wa àbí kò ní ṣàǹfààní? Ẹ oníkẹ́ bá wa lànà náà ọ̀rọ̀ yìí, kẹ́ bá wa jẹ́ kó yé àwọn èèyàn, pàápàá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè ibi tó ń lọ yìí.
Ẹ ṣé olóòtú, ojú tó lé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan tẹ́ ẹ béèrè ní ìrọ̀lẹ́ yìí. Bó tilẹ̀ yẹ pé nǹkan tá a ṣe tán láti treat kọ́ rè lọ́sẹ̀ yìí, bẹ̀tẹ̀ ó yà mí lẹ́nu nǹkan tẹ́ mú wá. Bẹ̀tẹ̀ kò sójú kan tí màá fi wò náà ju pé àwọn nǹkan tí ẹ̀mí Ọlọ́run ti rán mi tí mo ti jíṣẹ́. Ẹ rí pé ní Nàìjíríà yìí láti bí ọdún púpọ̀ sẹ́yìn, òdú ló jẹ́ fún yín àti fáwọn ẹlòmíràn, kì í ṣàìfàìmọ̀ fólóko pé tí president kan bá fẹ́ jẹ lórílẹ̀‐èdè yìí, kán tó dìbò yàn ni mo ti máa ń sọ ẹni tó máa jẹ. Mo rò pé ó ti bẹ̀rẹ̀ láti ayé Yar'Adua àbí MKO Kashimawo, June 12 tí ọ̀rọ̀ náà ti ń jáde. Àní látìgbà tí Ọlọ́run ti lò mí fún àwọn ọ̀rọ̀ náà, mi ò rò pé mistake kan tí wáyé rí àbí àṣìṣe títí kan eléyìí. Eléyìí náà lẹ̀dẹ̀ tí ń béèrè lọ́wọ́ mi lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀ pé báwo ló ṣe fẹ́ rí. But nǹkan tí mò ń dá yín lóhùn ju pé lásìkò yìí, ẹ̀mí mọ́ Ọlọ́run kò sọ fún mi pé kí n sọ ẹnìkan pàtó, ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run sọ pé kí n sọ òun ni wípé ìjókòó yẹn wà fún ẹnikẹ́ni tí ó bá kàn lórí ọ̀fẹ́ láti borí nínú gbogbo àwọn àfìbòyàn yìí, nítorí pé Ọlọ́run fẹ́ ní kankan kalẹ̀ ìpè báyìí òun ló máa jẹ́. So mo dẹ̀ fi yé yí pé àwọn èèyàn kan náà ló ṣe máa ṣíwájú Mẹ̀sáyà, kò sí ìjókòó yẹn ò lè ṣòfò. So Mẹ̀sáyà ṣì bọ̀. Question kan ṣo yìí ó tó láti dáhùn fún gbogbo èsì yẹn. Mẹ̀sáyà ṣì ń bọ̀ tí Ọlọ́run rán tó jẹ́ ìtura fún orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ kó tó débẹ̀, àwọn kan náà la máa rán. Nínú wọn náà làwọn tá a ti rán bọ̀ yìí. Ó wá kókó ní kálukú kó fi ìpìlẹ̀ rere lélẹ̀ ká lè sọ pé lóòótọ́ ọmọ Nàìjíríà lélẹ̀ àbí ọmọ Nàìjíríà rere, àbí kóun náà tiẹ̀ lè fara pamọ́ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run rán òun síwájú Mẹ̀sáyà yìí. Now, irú àwọn kan ti wà tán believe pa máa jẹ́ Mẹ̀sáyà, torí bí ìjọba ṣe ń lọ lẹ̀mí Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀. Àti rí àwọn èèyàn bíi mẹ́ta kan tán ti rò pé àwọn gangan làwọn máa jẹ́ Mẹ̀sáyà yẹn, àti pé ìjọba ò ní kú lọ́wọ́ àwọn, orí ibẹ̀ làwọn máa darúgbó táwọn máa kú sí. Mi ì fẹ́ máa dárúkọ, ṣe understand? Tó dẹ̀ pé fúnra ara Ọlọ́run gẹ́gẹ́ bí ètò ẹ̀, ó yẹpẹrẹ wọn nígbà tó ń dojú point èrò àbí nǹkan tó fẹ́ ṣe láti jẹ́ kó rí bọ́n ṣe fẹ́ kó rí.
Now, ẹlòmíì lọ, ẹlòmíì báyìí, èrò yẹn lè wà nínú ẹ̀, nínú àwọn tá a rí tí wọ́n wà lórí ipò yìí, àbá rẹ̀ fúnra rẹ̀, ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run nètò tiẹ̀ fún Nàìjíríà lọ́tọ̀. Ẹ rí nínú àwọn tá a fi ìbò yàn yẹn, ẹlòmíì wà tó yẹ pé bóyá wọ́n fà kalẹ̀ gan ni, tá àmẹ́ni tó fà kalẹ̀, tó dẹ̀ pé ó support ẹ̀, tó believe pé òun ló jẹ́ kó wà ń bẹ̀, ṣùgbọ́n tí gbogbo kinní yẹn ò rí bó ṣe fẹ́ kó rí, kò sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n nǹkan kan tí ó dá mi lójú òun ni pé Messiah ń bọ̀. Àwọn kan ló dẹ̀ máa ṣíwájú Messiah. Ẹ rí bí Jòhánù ṣe ṣíwájú Jésù láyé ìgbà yẹn, òun gọ́gọ́ kọ́ ni Messiah, ṣùgbọ́n Messiah ń bọ̀ títí Messiah rẹ̀ fi dé. Ó wá kú gọ́ bí ọ̀rọ̀ mi, kó ní kálukú kó ṣeré, kó lè ní kankan nítorí ọmọ ẹ̀ lẹ́yìn ọ̀la. Ok, àwọn kan sọ pé president tó wà ń bẹ̀ yìí fẹ́ yáwó nígbà tó kù kó lọ yìí. Ẹ̀dùn náà, kí ni iṣẹ́ tó fẹ́ parí tí wọ́n lè dá dúró kán gbé fáwọn èèyàn míì tuntun ìnà, kó má tún di pé kínní? Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ náà send kan lórí network nísìnyí pé ẹ a ti wọnú oko ẹrú, ìkan fún 40 years, ìkan fún 100 years, tẹ́ pé wọ́n gbọ́dọ̀ fi sanwó àwọn gbèsè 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 tó dẹ̀ pé yet wọ́n tún sì fẹ́ yáwó míì. Nbẹ náà la dẹ̀ tí la máa ń gbọ́ lórí Nàìjíríà, ẹnìkan kó kún bílíọ̀n kan jẹ, ẹnìkan kó bílíọ̀n kan jẹ, ẹnìkan kó bílíọ̀n jẹ, tí ó dẹ̀ nítumọ̀ ju pé wọ́n tún máa fún nípò náà lọ́jọ́ iwájú. Èyí gan ó ló jẹ́ kó gbogbo àwọn ọ̀dọ́ spoil lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kò lè rí ọ̀dọ́ kan kó hùwà èrò kan sí rere bí kò ń ṣe pé bó gbàyàn síbi iṣẹ́, bí bó ṣe máa kówó ẹ̀ jẹ, bó gbà nǹkan tá à ń fetí gbọ́, táwọn à ń fojú rí pé àwọn bàbá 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 tí Ọlọ́run tá a rò pọ́n wà nípò, Ọlọ́run ló yàn wọ́n, tí gbogbo wọn máa ṣe thanksgiving ní church àbí ní mọ́ṣáláṣí nígbà tó ń bá dé orí ipò yẹn, nǹkan tá a máa rí ni pé wọ́n kó bílíọ̀nù kan jẹ. Tó bá fi bí kinní kan, wọn á náà ń ṣe case ẹ̀, wọn á dẹ̀ tún dàrú iye bílíọ̀nù àìní rí òun gan náà, wọn á tún fún lánàá another appointment míì lójú àwọn tẹ́ ẹ gbọ́ tó gbọ́ pé kó bílíọ̀nù jẹ, tí wọ́n máa show ẹ̀ lórí TV at everything. Ṣé wàá rí lórí Nigerian Yorùbá Nation, idea tó dáa náà làwọn èèyàn ń rò ó pé kí wàhálà kó, ẹ mọ̀, ṣé mọ̀ feeling àwọn èèyàn pé kí wàhálà kó dákẹ́, kẹ́nìkan má máa yan ẹnìkan jẹ mọ́, àti pé bóyá bí àgbékalẹ̀ Nàìjíríà ṣe wà, bóyá ó pọ̀ síbi kan àbórí bákan bákan, to the extent pé ó mú kí àwọn ọ̀jọ̀gbọ́n tí Ọlọ́run fẹ́ lò gan kódà pé ọgbọ́n wọn da sán. But nígbà míì, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Tí èèyàn bá wò pé béjù ṣe gùn gan lèèyàn ó ṣe sún, nígbà míì inú ilé téèyàn máa sùn gan, èèyàn máa sún mọ́. Àti pé àwọn nǹkan tí èèyàn bá máa wò nílùú yìí, àwọn èèyàn wọ́n fojú wo ipò àti ọlá máa ń happen lórílẹ̀‐èdè púpọ̀, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ kó wò kán dẹ̀ dì mú. Bó ti lè wù kí àwọn ìjọ Ọlọ́run púpọ̀ kán wà nínú ìbàjẹ́ sí, ọ̀rọ̀ Ọlọ́run wà lórílẹ̀‐èdè yìí tí kò dẹ̀ yingin. Àwọn èèyàn dẹ̀ kí ń fẹ́ wò bóyá pé ò tí ì náwó nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọn á fojú lẹ̀ tẹ̀tẹ̀, ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó máa ń wá sí ìmúṣẹ nígbà gbogbo. Mo ti sọ síwájú, mo ní nígbà tí mo tẹ́wọ́n béèrè question yìí ní àwọn ìgbà púpọ̀, even àwọn ìwé alá àwọn ìwé magazine tó máa ń sọ̀rọ̀ mi ní Nàìjíríà, mo fi yé ọ̀pọ̀lọpọ̀ pé ntọ́lọ́run ò bá ṣe, èèyàn ò lè ṣe. Not that pé èèyàn like láti jẹ́ pé kí Nàìjíríà Yorùbá Nation kó wà, ó máa wà òkè lójú èèyàn, ó máa wà òkè, ṣùgbọ́n wọn ti separate ẹ̀ lọ́ta láti ọ̀run. Bóyá bọ́n ṣe wá bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n máa separate ẹ̀ ń gbóyà náà ni o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí wọn ti separate ẹ̀ láti ọ̀run. Ntọ́lọ́run ò bá dẹ̀ ṣe, ẹnikẹ́ni ò lè ṣe. Ìwé Jòhánù fi yé wa bẹ́ẹ̀ ipe ohunkóhun tá a bá fi fún ni, John 1:27, ipe láti ọ̀run láti fi fún ènìyàn. Kò ń ṣe pé èèyàn kan wà tó yẹ pé bóyá pé ó kàn yẹn kàn ṣẹlẹ̀. Tí èèyàn bá wo dààmú tó ń ṣẹlẹ̀, oníkálukú à plan bọ́n ṣe plan yẹn, and then àwọn àjọ̀gbọ́n náà gbọ́rọ̀ náà yẹn jáde torí ẹ pé ó fẹ́ nítumọ̀ lójú, ṣùgbọ́n Ọlọ́run ò lè wí bẹ́ẹ̀ for now. Bá tí ń gbàdúrà lọ, ó lè tún wá rí bẹ́ẹ̀ o, kó wá dáa o, ṣùgbọ́n tó bá gbégbèsè ní tó máa ṣẹlẹ̀ rèé, ẹ kọ sílẹ̀. Orúkọ mi Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè, ẹni aránníṣẹ́ sí gbogbo orílẹ̀-èdè àgbáláyé.
Ẹ gbà tí mo sọ̀rọ̀ Russia pé ogun máa bẹ́lẹ̀ ní ìlú Russia, oṣù kẹrin, ogun bẹ́lẹ̀ nínú Russia. Ẹ̀mí mọ́ fi hàn mí gidigbe ní Russia náà kọ́ mi ní ìdẹ̀dárúkọ ìlú mi kẹ́yìn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọ̀rọ̀ Arab country ni ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ. Èmi kọ́ ni mo lọ dógunlẹ̀ ní ìdè Russia rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ yìí tí wọ́n bá kíyè sára, tó máa sọ pé Yorùbá Nation máa ṣẹlẹ̀, fine, Yorùbá ń jọ́jọ̀gbọ́n tó dẹ̀ wà òkè, ṣùgbọ́n kí wọ́n tó bá bẹ̀rẹ̀, tó bá ní àwọn máa gbà fúnra wọn pé kó kíní tètè settle, tí wọ́n bá ṣọ́ra, ó máa padà di ogun. Tó bá di ogun, Nàìjíríà ní wàhálà púpọ̀. Ẹ̀rí òyìnbó àwa kọ́ mi, wọ́n wá settle. Tó bá settle, wọ́n ṣẹ̀ máa jẹ́ pé Nàìjíríà yẹn náà ló máa jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ iwájú, iwájú yẹn ò tí ì dé, Nàìjíríà máa yí orúkọ Nàìjíríà padà, nítorí pé obìnrin ló sọ orúkọ Nàìjíríà, ṣùgbọ́n ọkùnrin sì ń bọ̀ tó máa sọ. Nígbà tó máa sọ yẹn, gbogbo nǹkan máa ti bẹ̀rẹ̀ sí dára. Ẹni tó máa sọ àti gbogbo Áfíríkà papọ̀, nítorí pé Nàìjíríà jẹ́ giant of Africa. Lóòótọ́, àwọn wa wá ń lójú kan nígbà kan àbí ní àwọn ìlú kan máa ń dàbí pé bá a ṣe jẹ́ giant kò farahàn bí giant. Àgàgà àwọn ọ̀wà míì tó jẹ́ pé ó ṣẹlẹ̀ lẹ́nu COVID-19 nǹkan kan, àwọn ìlú míì, ẹ wo bó ṣe wà òkè pẹ̀lú gbogbo bó ṣe ṣe fáwọn aráàlú. Ẹ wo Nàìjíríà bó ṣe ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọ́n store oúnjẹ. Àwọn ìwà yẹn ò farahàn gẹ́gẹ́ bí orí. Tẹ́ bá rí i pé tí wọ́n bá wà ní ọ́fíìsì kan, tí ọ́fíìsì yẹn tó bá ju ẹni tó wà ń bẹ̀ lọ, kò rí gbogbo nǹkan á máa dàrú, á máa bàjẹ́, á máa rí jẹ́kẹ̀tàgà, ṣùgbọ́n á máa lẹ̀ mọ́. Òun náà ní gbèsè gbèsè lẹ̀mọ́lẹ̀mọ́ ní. Ẹ̀rí orílẹ̀-èdè tó bá ti wà ní gbèsè kò lè tètè bọ́ ń bẹ̀, kò yẹ yín, wọn oko ẹrú ni. Ṣùgbọ́n ọ́fíìsì téèyàn bá wà ń bẹ̀, bó ọ́fíìsì yẹn ti lè hùn kó tóbi tó, téèyàn bá yẹ pé èèyàn yẹn tó wà ń bẹ̀ ó kéré, ó ń control ọ́fíìsì yẹn, ẹ gbà mí gbọ́, kẹsì gbọ́ràn, ẹ rí wípé ọ́fíìsì yẹn, gbogbo nǹkan máa lọ bó ṣe jẹ́ kó lọ. Everything, ọgbọ́n, ìmọ̀ àti òye tẹ́ni yẹn máa lò láti fi darí, á máa hùwà. Àwa gan máa dúpẹ́ pé Ọlọ́run rú ta ló fún wa yìí láàrin àwọn èèyàn, láàrin àgbáyé. President wa, ó ń ṣe nǹkan létòlétò pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀, a dẹ̀ ń rí i pé ó ń yẹ wá. Bẹ́ẹ̀ tí kọ̀ọ̀kan kò rí bẹ́ẹ̀ lásìkò yìí, kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ kàn sọ fún yín lórí question kan tẹ́ bèrè nígbà kan. Mo ní tí wọ́n bá gbà fún vice president yìí, mo ní kò bá jẹ́ pé Ọlọ́run fẹ́ sọgbọ́n kan kalẹ̀ fún ipe kò jẹ́ president. Mo ní ṣùgbọ́n wọn ò ní gbà. Bàbá kan nígbà tí wọn gbà fún, ó dìídì pè mí láti Àbújá, ó ní, "Ah, man of God." Mo ní mi kọ́ ni mò ń sọ̀rọ̀ sà, in tó kọ fún ikọ̀ mi ni ikọ̀ mi sọ jáde. Ṣùgbọ́n àwọn tó ń dìbò náà nísìnyí, mi sọ pé wọn ò lè ṣe o, mi ni wọn ò lè ṣe o, wọ́n máa ṣe o lágbára Ọlọ́run. Ẹni tó Ọlọ́run bá máa rí pé òun máa lò ń bẹ̀, á gbé síbẹ̀. Ẹ̀rí ẹni tó dẹ̀ ti fi ìdìbò yàn, tí gbogbo wọn bá panu pọ̀, Ọlọ́run á gbé síbẹ̀. Gbogbo nǹkan á rojú aráyè títí Mẹsáyà ó fi dé. Ẹ̀rí nǹkan tí màá sọ òun lórí Yorùbá Nation, ọ̀nà Yorùbá Nation òun nìyẹn. Ẹ túbọ̀ ní sùúrù káwọn àgbàlagbà kan forí kọgbọ́n, ìyanu á ṣẹlẹ̀. So lórí program tá à ń bá lọ, Destiny Recovery, every Saturday morning ní aago 7 àárọ̀, àti Beulah and Efisiba and night service níjọ́ Sunday, pẹ̀lú orí ọ̀fẹ́ àánú Ọlọ́run tá à ń rí gbà ní every Tuesday lórí God Budget, ó sì ń lọ, counseling every day. Gbogbo wọn tó bá rí mi rí àbí orí mi gbọ́ níbi tó wà yìí, máa pè, máa pè, máa pè, máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀. Now, lórí àwọn destiny tó dà pé nǹkan kan ń ṣẹlẹ̀ lásìkò yìí, Ọlọ́run mi ń tún ìgbé ayé yẹn ṣe, ìran ayé rẹ̀ ń wá sí ìmúṣẹ. Àwọn tó bá kù díẹ̀díẹ̀ fún, ẹ̀mí mọ́ Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ nípa ìgbésẹ̀ tí wọ́n ó gbé, tí ọ̀rọ̀ wọn ó dẹ̀ sì dayọ̀, tí gbogbo nǹkan á rí bó ṣe jẹ́ kó rí, tá à ń fi ògo fún Ọlọ́run. Ìwọ ló kàn lásìkò yìí, mo fẹ́ kó fi ògo fún Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí. Máa pè bó ṣe ń gbọ́ mi, máa sọ nọ́mbà mi nísìn. Program kan máa bẹ̀rẹ̀ ní ẹ, ó máa parí ní 19, 20, 21 of this month. Ní àwọn program àti ń bá lọ bí ọ̀sẹ̀ 7, ó máa parí níjọ́ yẹn. Ìjọ́ yẹn lọ́lọ́run sọ pé ìjọ́ 3 ní ká fi wà nílé Ọlọ́run. Ó ní ká wọṣọ funfun. Má gbàgbé, aṣọ white ní kẹ́ wọ̀. Friday, Saturday, Sunday, láago 7 Friday títí aago 7 ìrọ̀lẹ́ ní Sunday. Àwọn èèyàn Ọlọ́run, prayer ni prayer. Well, ìjọ Ọlọ́run ti pé ẹnu pọ̀. Nǹkan tí Ọlọ́run bá pèsè fún wa, gbogbo àwọn tó ń gbààwẹ̀, ẹ ó máa jẹun lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà dáadáa lásìkò yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá wá, bó ti wù kí ogun náà le tó, bó ti wù kí ìṣòro náà le tó, ọ̀run àṣẹ Á dẹ̀ rógo lò. Irú wọn, wọn á yan Ọlọ́run lógo. Ìwọ ló kàn láti yan Ọlọ́run lórúkọ Jésù. Jẹ́ kí n sọ àdírẹ́sì yẹn. Níbikíbi tó bá ti ń bọ̀ láti Bágà àbí Pen Cinema tàbóṣòdì tàbágége, ẹ wọ mọ́tò tó ń lọ sí Òjòdú Bágà, ẹ bọ́lẹ̀ ní Akíọdé bus stop. Kò ní ṣì rárá o. Àwọn èèyàn wá láti Amẹ́ríkà, everywhere, wọn ò ṣìnà rárá. Ìwọ tó wà Nàìjíríà àbí náà tó fẹ́ wá látòkè òkun, kò sí ìṣìnà lórí ẹ o. Láti ibikíbi lẹ́kọ̀ọ́, sọ pé òun lọ sí Òjòdú Bágà, bọ́lẹ̀ ní Akíọdé bus stop. Tó bá ti bọ́lẹ̀ ní Akíọdé bus stop, Akíọdé Street, number 8, Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé Street, Akíọdé Street. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Now, àwọn nọ́mbà yẹn ni 07036038757. Gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 07036038757, àti WhatsApp nọ́mbà mi, 09138642057. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 09138642057. Nọ́mbà ayọ̀ ẹ̀ nìyẹn. Ní orúkọ Jésù, ohun gbogbo tó o bá fẹ́, ọ̀run á ṣe ní rọrùn. Jésù Olúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Ìwọ náà ti gbọ́n tí òjíṣẹ́ Ọlọ́run sọ fún ẹ. Wọ́n fà òkú ẹ ṣòfò. Ìwọ náà sì ti pè àwọn nọ́mbà oríire yẹn kí wọ́n náà lè rí àánú gbà, nítorí pé èmi báyìí òun ni ó kàn láti jẹ́rìí sí iṣẹ́ Ọlọ́run ní ayé mi. Àtúndọ̀ báyìí náà, àtúnpadà lọ́jọ́ mi. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ̀ wa o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.